Aṣẹ́wó ọlọ́mọ donut ń kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú Canada, tí ẹ wà ní ìlú Amẹ́ríkà, tí ẹ fẹ́ ṣẹ́wó, èmi náà ni o, Lady K yìí náà ni, Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mò ń sọ fún yín wípé ẹ patronize mi. Ẹ ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣe kiri, ó ti gbé pẹ́ẹ́lí, ó ti gara tán. Ẹ̀yin tẹ́ wà ní ìlú Canada, tẹ́ bá fẹ́ ṣẹ́ $1 sí ìlú Nàìjíríà, ẹ máa fi gba ₦843. Ẹ̀yin tẹ́ wà ní ìlú Amẹ́ríkà, tí ẹ bá fẹ́ ṣẹ́ $1 sí ìlú Nàìjíríà, ẹ máa fi gba ₦1,148. Hey, ó ti pọ̀ pọ̀ pọ̀, ó ti pọ̀ pọ̀ jù ó gẹ̀gẹ̀. Ẹjọ́ tó yọ lẹ patronize Lady K o, aṣẹ́wó ọlọ́mọ 10 tí ò ní gba aṣẹ́. Ẹ èmi náà ti ṣe kí ni, mo ti wọ set àwọn aṣẹ́wó o. Ẹ patronize mi o. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ pè mí lórí WhatsApp. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ pè mí lórí WhatsApp. Ẹ pè mí kí n fún yín ní referral code mi tẹ́ máa lò láti fi ṣẹ́ owó. Ẹ jọ torí Ọlọ́run, ẹ wá mọ tó wá ṣe pápá bárì. Tẹ́ bá ti lè ṣe $100 báyìí, ẹ máa gba $30 lọ́fẹ̀ẹ́. Ẹ kò sí àní-àní níbẹ̀. Ṣe pé lè pọ̀ ó gara, $30 ó ṣọmọdé owó o ní ohun tó ń lọ nílùú Nàìjíríà sí. Tẹ́ bá ti lè ṣe $100 báyìí, ẹ máa gba $30 lórí kíni? Lórí Lemfi app náà ni, pẹ̀lú referral Lady K code. Referral code mi òun lẹ máa lò, ẹ gba $30. Ẹ jẹ́ patronize mi. Ẹ wo bí mo ti wà, aṣẹ́wó ọlọ́mọ 10 tó mú yes yes yes, aṣẹ́wó tó gbá ski, aṣẹ́wó ní donut. Ẹ jọ, ẹ pè mí lórí WhatsApp number mi. Fún àǹfààní ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tí ẹ bá mọ WhatsApp number mi, +2349153603347. That is my WhatsApp number. Ojú òní tí ẹ ní ṣàṣetì o, ẹ ní ṣàṣetẹ. Ẹ jẹ́ má wo tiwa mi o. Tọmọ 10 tí mo kó wá sílùú rẹ̀ òun ní kẹ́ wo. Ẹ patronize mi o, ẹ má wo tàbí ẹnu mi o. Ọmọ 10, ẹ mọ̀ pé kò yìí sí kéèyàn tó lè kọ́ ọmọ 10 rìnrìn àjò. Ẹ wọ́n ti sọ mí daṣẹ́wó ọlọ́mọ 10. Èmi wá ṣe kí ni mo wá kúkú jáde tọ́pọ̀ yà. Aṣẹ́wó ló lè ṣe, lẹ́yìn aṣẹ́wó kò sí nǹkan kan mọ́. Ẹ jọ, ẹ pè mí, ẹ patronize mi. Tẹ́ bá ti send $100, ẹ máa gba $30. Ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, tẹ́ wà ní Canada, ẹ pè mí lórí aago Lemfi app, òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀, kí n fún yín ní invitation àti referral code mi, kẹ́ lò kẹ́ fi ṣẹ́ owó. Ojú òní tì yín o. Àsìkò táwa á bá gbogbo wa lára mu o. Àmín, ire o.